Mo ní èèyàn kan tó special sí life mi tí mo fẹ́ introduce yín sí. Mo dẹ̀ fẹ́ kó náà mọ̀ yín sá. Ìyàwó mi ni sá. Ìyàwó mi ni sá. Ìyàwó mi ni sá. Baby. Ìyàwó mi ni. Bẹ́ẹ̀ni. Baby.
Òṣèré omi ayé gbẹndugbẹndu ọ̀sáràràràràràrà omi àgbà gbẹndugbẹndu. Adíáfóòsà ọ̀sẹ̀rẹ̀ kòkò níjọ́ tí ó fomi tiẹ̀ lẹ̀ tí ó lọ rè pọnmi ẹlẹ́yẹ. Wọ́n ní kó rúbọ káwọn ayé ọmọ bá pa. Wọ́n ní kó ṣètùtù káwọn ayé ọmọ bá gbédè.
Bàbá. Aṣọ tí gbogbo ẹgbẹ́ fún ìyá Gbọ́láhàn ó fún ìyàwó mi. Ìyàwó mi ò wọ aṣọ, ó dẹ̀ ti sá lọ.
Àbẹ̀bí, ìyàwó ọmọ tiẹ̀ lóyún.
Yèyé, ó ti gbẹ bẹ́ẹ̀ ni. Ó ti jẹ́wọ́.
Ṣé bí girama lóyún torí ìbànújẹ́ mọ́
Ọ̀gá ìdẹ̀ náà sì sí wa pípọ̀ jù. Ṣó yẹ kí ìbànújẹ́ wà nínú ilé ẹ káàdẹ̀ jẹ́ kí laka mọ́lé?
It's changing. Mi ò mọ̀ ní báyìí o. Mi ò mọ̀ ní ìyá tó ń fi ìpè bá ọmọ ọlọ́mọ sọ̀rọ̀.
Kí ló dé? Ìyàwó olórí burúkú olóṣì àbí ìkọ́ àkọ́gbà. Kí ló dé náà? Ṣóun náà lọ́mọ ni? Àbí olówó àjọyẹ má ní òkàlẹ̀ sínú ilé fún? Ṣóun náà lọ́mọ ni? Tí ò bá wọ́n kó gbẹ́gbẹ́ kó máa lọ.
Tí bá gbélé inú ilé wá ní mi mọ̀ gbé, tí bá gbóhùn màmá ní mi mọ̀ gbé, ṣe bí ilé ọkọ mi ni mo wà, kọ́ má ní mi lára. Ṣé o ti gbọ́ kọ́ má ní mi náà kó o bá wọn sọ̀rọ̀?
Tó bá wọ́n kó fẹ́ jẹun ọmọ láyé ẹ̀, kó má darí ẹyẹ mi láàmú o. Dandan ni, kí ló dé?
Mọ́mì, ṣe mọ nǹkan tẹ̀ ń sọ ṣá.
Orí àwọn ìyá aláya ẹ̀ ó ń yí àwọn òbí ẹ tí wọ́n bí ẹ tí wọ́n kọ́ ẹ. Èmi ló ń sọ fún yín pé ṣé mi mọ nǹkan tí mò ń sọ?
Nǹkan tí ò yé
Mo ń gbọ́.
Wo àwọn àgbàlagbà, àwọn ìyá mi àjẹ́, wo má jẹ́ kí n parọ́ fún ọ. Àṣà ìfúnniládìí ẹ̀sìn kò ní jẹrin lọ́wọ́ ẹni wọn. Ihun tí wọ́n sì fún ọ, òun ni wọ́n béèrè lọ́wọ́ rẹ.
Ṣẹ́ńra èyí lóde o. Ṣẹ́ńrí wẹ̀dá o. Tù mí nínú, tù mí nínú, kò sẹ́ni lè mọ̀ ọ̀kan o. Bí ọlọ́mọ bá ò bá fẹ́ ní lọ dẹ̀dẹ̀ ni. Àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́ ní gàjèrè lọ lójú ẹni o. Ṣẹ́ẹ̀rì wá wọ́n ẹ wo ọmọlá. Èkú wẹ́rẹ́ mànìjẹ́lẹ̀ o. Ilẹ̀kùn ti ṣí sílẹ̀, òṣì síta. Àfẹ́ni ò bá mẹsẹ̀ gbé láfẹsẹ̀ kọ́ àfẹsẹ̀ kọ́ àjẹbí. Ìtàkùn ti lọ mọ́bì àfi káfẹ́sọ̀ gẹ́ni kó má bàbá tóbi jẹ́ ní ọ̀hún. Tún mi nínú gàlágà jù ká máa wòye bọ̀. Tún mi nínú mi, tún mi nínú, kò sẹ́ni lè mọ̀, kò sẹ́ni lè mọ̀ bí ọlọ́mọ bá ò bá fẹ́ ní lọ dẹ̀dẹ̀. Àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́ ní gàjèrè lọ lójú ẹni o. Ṣẹ́ẹ̀rì wá wọ́n ẹ wo ọmọlá. Gbà mí má gbà bẹ̀yẹn ojú là ń wò.
Ọpẹ́ ní fọ́lọ́run. So mo tún lè fi ọwọ́ mi gbé ọmọ jó láti ọdún 10 tí mo ti ṣègbéyàwó. Ọlọ́run ẹ ṣé.
Èmi ni inú mi dùn jù. I'm happy to be a father. In fact, Olúwa tù mí nínú.
I'm very, very happy.
I'm happy to my love.
And mo máa ṣe ìlérí kan fún ẹ lónìí. Ṣé orí tì mí nínú? Mo máa ṣe kẹ́.
Àjọ máa ṣe kí ẹ lọ náà ni.
Wow.
Ṣé wọn kọ mi? Thank you.
Yeah.
Despite all the ups and downs, ẹ kọjú síta. Thanks for being there for me. You stood by me all through this. God bless you for me. Thank you.
Olúwa ló ní ọpẹ́ lọ́dọ̀. Mo wá gbàládùra fún Ọlọ́run láìpẹ́ láì jìnnà kí Olúwa kó fún wa ní ọmọ mi, I mean ìbejì làǹtìlanti.
Àmín Jésù, àmín. And so be it lórúkọ Jésù.
Kó wá jẹ́ ọkùnrin méjì.
Ah, ọkùnrin méjì. Ọkùnrin méjì ti pọ̀ jù, wàhálà ọkùnrin ti pọ̀ jù.
Kí ló dé?
Kọ́lọ́run fún wa obìnrin kan àti ọkùnrin kan yẹn ló máa dájú náà kó má pa mí.
Òjòwú ni ẹ́.
Tù mí nínú, tù mí nínú, kò sẹ́ni lè mọ̀ ọ̀pọ̀ o. Bí ọlọ́mọ bá ò bá fẹ́ ní lọ dẹ̀dẹ̀ ni àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́ ní gàjèrè lọ lójú ẹni ò ṣe ń rí wa wọ́n. Ẹ wo ọmọlá èkú wẹ́rẹ́ mànìjẹ́lẹ̀ o, ilẹ̀kùn ti ṣí sílẹ̀ òṣì síta. Àfẹ́ni ò bá mẹsẹ̀ gbé láfẹsẹ̀ kọ àfẹsẹ̀ kọ àjẹbí. Ìtàkùn ti lọ mọ́bì àfi káfẹ́sọ̀ gẹ́ni kó má bàbá tóbi jẹ́ ní ọ̀hún. Tún mi nínú gàlágà jù ká máa wòye.
Honey, gbọ́ kí ló ṣe ẹ́?
Yeah,
Your head. Tún nínú wọlé ẹ̀sìn mo nípa rẹ̀ ò yá.
yeah,
Lásìkò àwọn ènìyàn ti ń ṣe é. Pẹ̀lẹ́.
yeah.
Mommy, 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 Rárá.
Máa advice yín kẹ́ máa ṣe oyún yẹn.
Ọ̀rẹ́ mi sọ pé ẹ̀yin nìkan lẹ lè bá mi ṣe oyún ẹjọ́ tó lọ náà.
A kì í ṣe irú ẹ̀ ní hospital wa.
Ṣé fẹ́ kí n lọ síbòmí ni? Oyún ẹ̀sìn lélẹ̀ ẹjọ́ tó lọ dókítà ìgbẹ́ yín jọ.
Èmi fẹ́ kẹ́ lọ bò mí ẹ mọ̀ bóyá senator ló ń bọ̀ àbí doctor lọ́la.
Ẹjọ́. Ẹ má worry nípa iṣẹ́ àbá mi.
Doctor! Doctor! Ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé.
Ẹ dókítà, kí ni nǹkan tó ń ṣe? Kí ni nǹkan tó ń ṣe dókítà? Kí ló wọ lára dókítà? Dókítà!
Tù mí nínú, tù mí nínú, kò sẹ́ni lè mọ̀ ọ̀pọ̀ o.
Ẹ ṣe kú ìtọ́jú sá. Ẹ bá wà lára ẹ báyìí dókítà.
Àkìtà bẹ̀rẹ̀.
Ẹ ṣe kí ni?
Ọ̀gá, orí ìrònú yìí náà lẹ ṣì wà. Madam tó kú kò ń ṣe wípé ó dùn mọ́ wa nínú. And madam náà wọ́n ò mú mi bí ọmọ ọ̀dọ̀ rárá, wọ́n mú mi bí àbúrò ni. Tùmí nínú lélẹ̀ kí lẹ fẹ́ kó máa ṣe tó bá ń wò yín tẹ̀ ń sunkún kọ́. Mo tún fún yín lóúnjẹ ẹ jẹ, ẹ má rò mọ́.
Go and eat your food.
Bye, mommy.
Don't worry, go and eat your food.
Ẹ má rò.
Mo ní ká kọ̀ stroll round Èkó. Wàhálà Èkó.
Daddy, no.
Mi ṣeré pàṣẹ.
Yeah, don't my
Ah, Tùmí nínú. Ah, Tùmí nínú.
Yes, Daddy.
Come back here. Come back here. Ah, what's this attitude? Eh, you're not the same Tùmí nínú I know.
Oh, Daddy, it's not what you're thinking.
Something has changed.
No, okay, I'm sorry.
Ah, something has changed.
Daddy, I'm sorry, Joe.
I have to check.
I'm sorry.
I have to check it.
No, Daddy, nothing else, nothing.
I will check it.
Ẹ̀yin èèyàn, ẹ jáde, ẹ súnmọ́ mi, káfẹ́ yìí kan gbọ́n ni. Inú ẹ̀dá láyé wà ó. Gbogbo ìdílé tó ń tọrọ kò ní dín kíkan.
Máa jọ. Báwo?
Fine, sir.
Pẹ̀lẹ́. Iṣẹ́ ńkọ́?
Fine, sir.
Jókòó jókòó. Ah, yes. Wọ́n fún ẹ ní nǹkan kan mu.
I'm all right, sir.
Yeah. Yes, olùfẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sir, mo fẹ́ rí yín. But first of all, Tùmí nínú kọ́, sir?
Ẹ wà pẹ̀tẹ́, ó ti lọ school báyìí.
Oh, that is good. That is good. Ṣé ti rí sir? Ó ní nǹkan kan tó wà very important tí fẹ́ bá yín discuss. Àmọ́ ọ̀rọ̀ yẹn le bákan, but a máa sọ náà ni.
Sọ.
Ṣé ti rí ọ̀rọ̀ yẹn, ó já lórí ẹ̀yin àtọmọ yín Tùmí nínú. Ṣé ti rí sir? Relationship yín bẹ́ẹ̀ ṣe máa ń play ẹ̀ láàárín ẹ̀yin àti ọmọ yín, ó ti wà too intimate jù. Then ojú táwọn èèyàn fi ń wò ó, wọ́n á máa rò wípé it's more or less like a relationship between a man and a woman.
No, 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 no. Rò jẹ́ kí n gbọ́ iye. Ní tí wọ́n bá wo èmi àti Tùmí nínú, wọ́n máa ń rò pé ìyàwó mi.
That is what I'm saying, sir. Ṣé ti àwọn aráalé a mọ̀ yìí pé bàbá àtọmọ ni. Ṣùgbọ́n tára ta bá wo nǹkan míì ni wọ́n ń pè é. Ìdí nìyẹn tí mo ṣe ní pé kí n wá ṣàlàyé fún yín pé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
No, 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 listen, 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 ẹ̀ Bánjọ. Nítorí wá wọ́n anybody ní kò sọ. Ọmọ mi nìyẹn nìkan ni mo ní. Màmá ẹ̀ ti kú. Olódò wà pẹ̀lú mi and the way tí mo yẹ show love sí láàárín ara. Ah, kí ni màá máa ṣe pẹ̀lú ọmọ mi? What is that kind of talk? Eh?
Ṣé ti rí sir, ibi tí mò ń mú ọ̀rọ̀ lọ gangan, òun lẹ wá sọ yẹn, orí ọ̀rọ̀ màmá ẹ̀. Ṣé ti rí màmá ẹ̀ ti kú sí, ilẹ̀ ti ta sí i.
Yes.
And gbogbo time yẹn ti kọjá, mo wá wò pé nísìnyí ẹ máa need bóyá kí obìnrin kékeré kan as a companion kó máa wá tọ́jú yín, kó máa bá yín gbégbá, kó máa gbá wo yín gbá wo.
No, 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 no. Nítorí sọ ni pé kí n lọ fẹ́ ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni sir, ibi tí mo bọ́rọ̀ lọ gan nìyẹn.
No, no, kò lè work. Kò lè work, kò lè work. Mi ì fẹ́ orogún fún ọmọ mi nínú ilé. Bí èmi àti ẹ̀ ṣe jọ ń ṣe yẹn, kò tẹ́ mi lọ́rùn. You understand? Àwọn obìnrin kan wá lé sí kó tó mọ̀, ó máa dàjẹ́ ni. Mi ì fẹ́ gbogbo wàhálà yẹn.
Mo fẹ́ kẹ́ try kẹ́ understand mi. Mo fẹ́ jẹ́ kẹ́ tún ọ̀rọ̀ yẹn kẹ́ gbé yẹ̀wò, kẹ́ tún rò dáadáa. Because ṣé ti rí, kò kí ń ṣe ọ̀rọ̀ pé ó kàn bá yín gbégbá, ó ń gbàwò nìkan. Ṣé mọ̀ pé ní inú ọ̀rọ̀ lọ́kọláya, àwọn nǹkan kan wà tó wà very fundamental. Bóyá ọkùnrin tí bí yẹn tẹ máa ṣe.
Irọ́ ọdún mẹ́rin. Ṣé nǹkan tó fẹ́ bá mi sọ ni? Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù yẹn lọ.
Èmi jáde kí ló lọ? Ìṣọ́kọ̀ náà ti lọ.
Bẹ́ẹ̀ ẹ ṣe gan sir.
All right. Ìyá ò ṣe kan.
Daddy, Sherry, ọ̀rọ̀ ní lọ́ọ̀yà bá yín sọ.
Wo bá mi ṣe sẹ́mi jọ, ṣọ́rọ̀ wa ní lọ́yà ló ń tẹ̀.
Daddy, ọ̀rọ̀ ni wọ́n sọ náà. Ẹ wà àtìgbà tí mọ́mísí mi ti kú. Èmi gan fúnra mi mi gbọ́njú mọ́ wọn. Ẹnu ọ̀rọ̀ kan ni wọ́n sọ. Besides, I need a mother and you need a wife.
Ṣé o ti lọ ni?
Daddy, mo ti ń lọ o, mi ò tí lọ. Bó pẹ́ bóyá mo máa lọ.
Màá tọ́jú ara mi. And again, Kíkẹ́ wà ń bẹ̀ náà. Kí ni iṣẹ́ Kíkẹ́ tí wàá lè tọ́jú?
Daddy, Kíkẹ́, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, kí ni ìyàtọ̀ èmi àti Kíkẹ́?
Hey, Daddy, come to think of it.
Daddy. Ẹ káàsán Fine àti sùn.
Báwo ni?
Mo ní kí wọ́n sọ fún yín pé ọ̀la ni mo fẹ́ lọ check àwọn parents mi, sir.
Ẹ rí mi láàárọ̀ náà, ṣé máa fún ẹ ní tí n fẹ́ fún ẹ.
Okay, sir. Alright, sir, ẹ ṣé gan, sir.
Thank you.
Àǹtí Tùmí nínú, ṣẹ́yìn ò ní fún mi lẹ́ni tí?
Sure, máa fún ẹ̀kan lálẹ́, má wọ̀.
Okay, máa bá yín lọ́rùn mi.
Sí wàhálà.
Alright, sir.
Daddy, ṣẹ́rí sìn, àti kò falẹ̀ ifá ti ń ṣe. Kíkẹ́ ló ń lọ sọ́dọ̀ àwọn parents ẹ̀. Tí mummy bá decide pé Kíkẹ́ ò padà wá sí ilé wọn mọ́ o, lọ marry, kò bẹ̀rẹ̀ family tiẹ̀. Ta ló fẹ́ máa tọ́jú yín?
I know. Okay.
Nísìn, Daddy, ẹ mọ̀ pé nítorí tiyín ni mo ṣe ń gbalé lọ sí school. Tùmí nínú, do this. Tùmí nínú, do that. Tèmi bá ti lọ sílé ọkọ mi, you are left alone, so you need a wife, Daddy. Please.
Okay. Jẹ́ kí n máa rò.
Ẹ máa rọ abẹ máa ṣe.
Jẹ́ kí n rò dáadáa.
Ẹ̀yà tètè ró dáadáa ni kò jìnnà.
Àǹtí Tùmí nínú, kí ni kí n bá yín prepare?
Oh, mo fẹ́ white rice. But mo fẹ́ ordinary stew, girl. Bá mi ṣe your father's stew.
Ṣé máa prefer kí ó wà ńbẹ̀?
Oh, sure, ó ṣe.
Alright. Daddy, kí ni kí n bá yín prepare, sir?
Ah, no, tí mo bá tiẹ̀ máa jẹun lálẹ́, something light, bí ẹ̀fọ́ àtẹ̀kọ́ àbí gbẹ́tẹ̀ tí n bá ready, máa jẹ.
Alright, sir. Okay.
Daddy, kí ló ṣe yín?
Kò sí nǹkan kan ṣe mí.
No, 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 ẹ look dull.
Ẹ kò sí nǹkan kan ṣe mí, mo kàn look bẹ́ẹ̀. Ok, jẹ́ kí n fi hàn pé mo happy. Mo ní surprise kan fún ẹ.
Wow, surprise.
Oh yes.
Oh, Daddy, what was the surprise?
Tí n bá sọ fún ẹ, kì í ṣe surprise mọ́ náà.
Ẹ ti get ticket for vacation mi, right?
Ah, ìyẹn ò ṣe surprise. A lè gba anytime.
Okay, Daddy, please tell me what is it?
Ṣé o fẹ́ gbọ́?
Yes.
You are sure?
Yes.
Ṣé o mọ̀ pé pẹ́ tí mọ́mí ẹ ti ṣàìsí?
Bẹ́ẹ̀ni.
And for some time, I didn't want to, but eventually, anyway, mo ṣáà ti rí ẹnìkan tí mo máa fẹ́ tó máa ṣe màmá fún ẹ.
That's a good news, Daddy. I'm so happy. Okay.
Really? You're happy?
Yes, Daddy. Yes, I'm very, very happy. Daddy, please, when is she coming home?
No, mo ní kí n gba permission lọ́wọ́ ẹ tẹ́lẹ̀ ni.
Permission.
Yes.
Daddy, I need permission. I can't wait to see her. At last, I have a mother.
I'm glad that you're happy.
Yes, Daddy.
That's good. Màá arrange the visiting.
Okay, Daddy.
I'll do that.
Kíkẹ́!
Mummy, mo ti dáná tó máa ṣe kí n set dining wa.
Máì tí set table nsìn, tó bá ṣe díẹ̀ máa pè é. Ìwọ tidy up bathroom yẹn fún mi.
Hi, Daddy.
Ah,
Okay. Hello, darling.
how are you?
I'm fine, Daddy.
How was your day?
Fine, thank you. Hey, Mommy.
Ọkọ mi, ṣàlàáfíà ni.
Fine, ma.
How was your day?
Fine, thank you, ma.
Pẹ̀lẹ́, ṣé kò rẹra jù?
Ẹ ma. Akọrẹ́ra o. Lọ ṣe ojú máa dán, Mommy.
Ọ̀ ó ṣe ọlẹ́yìn náà ni.
No, but Daddy, ṣé Mommy ń tọ́jú yín ṣá?
Ah, wò mí náà.
Yeah, it's written all over you.
Ṣé ó yẹ kó béèrè question bẹ́ẹ̀? Ṣé mi wá ní tọ́jú wọn?
Oh, Mommy, ẹ má bínú.
Báwo ni ṣó ti jẹun?
Yeah, mo ti jẹun lọ́dọ̀ Tóyìn kí tó máa bọ̀.
Ọ̀ mo dẹ̀ dáná, èmi ni mo sè fúnra mi.
Mommy, mo ti jẹun.
Oúnjẹ tí èmi sè.
Okay, máa jẹ.
Ah,
Better.
Ẹ jẹ́ kí n lọ.
ṣé bó ló ti jẹun sẹ́yìn? Ó dá sọ̀rọ̀ ẹ̀ kó sọ̀rọ̀.
Oh, Daddy. Mommy, ẹ wò, ẹ jẹ́ kí mi wọlé ní tèmi kí n lọ freshen up. Mo lọ lọ ó rẹ̀ mí.
Lọ freshen up kó wá jẹun.
Alright. Okay, Mom.
Èwo nìyẹn sì? Kí ló dé tẹ́ ẹ̀ dá sọ́rọ̀ èmi àtọmọ mi?
Ah, tí o ẹ mo tiẹ̀ ti surrender.
Ẹ tí ẹ gbọ́dọ̀ because a máa mú yín sáré báyìí ni.
Tí wàá lè o.
Lọ́ládé. Lọ́ládé.
Yes.
Orí kan sọ̀rọ̀ ni.
Kí ni mo ṣe?
Bọ́ orí bí mi àti Tùmí nínú sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Ẹ ṣé mo wá disturb yín ni?
Ẹ bọ̀ ó wá tó fọ́ ọkàn wọn ẹ̀.
Is it your hair? Ṣé ilẹ̀ ni irun ni? Ṣé bẹ́ẹ̀ gbọ́ mi ló ní irun? Ah, leave me alone jọ.
Kọ́lá tiẹ̀ pọ̀.
She's too naughty. Ó ti stubborn jù.
Kọ́lá pọ̀, leave her alone, jẹ́ kó wá.
Kí ló kọ́ yìí kan? Èwo ni?
Ó ga. Ẹ ti Hamburg náà nìyẹn. Oh, that's so nice.
Nǹkan tí mo fẹ́ náà nìyẹn.
Ẹ̀rí nǹkan tẹ̀ ṣe fún wa ni orí ilẹ̀ ṣe fún wa. Ẹni tó bá rí àwa pẹ̀lú àti tùmí nínú sí ọ máa rò pé ìyá kan láti bàbá kan náà ló bí wa náà dẹ̀ nígbà pé kò ṣe ìyá kan náà ló bí wa. Ẹ mú mi, mo love àti tùmí nínú gan. She's so pleasant to be with.
Tí mo fẹ́ gan náà nìyẹn. Kí gbogbo yín kẹ́ ṣera yín lẹ́yọ̀kan. Sọ̀rọ̀ mi yé yín sìn, kẹ́ ṣera yín ní òṣìṣẹ́ òwò. Nobody, kí ni mo sọ? Nobody ló láti mọ àárín yín. Okay?
Ṣẹ̀dẹ̀ rí nsìn gan pé mi ni mo jọ mọ́ méjì.
Of course.
Àbí o.
Mọ́mí, ẹ má worry, kò sí ìjà láàárín wa. A máa love ara wa dénú, we are one.
That's all I want. So guys, what do we do?
Ẹ nǹkan tá a máa ṣe é sí ni pé.
Ó fi ẹjọ́ ṣe ẹni. Must you talk?
Ṣé o sì? Ẹ fi ọmọ mi sílẹ̀ o. Ẹ fi ọmọ mi sílẹ̀. Kẹ́ni má pòun má gbogbo ẹ̀ lẹ́nu. Kí ló dé? Ọkọ mi, mò ń bọ̀.
Sọ̀rọ̀ mọ́.
Ah, ó ti bínú lọ. Kí ló ṣe àgbàyà ni ó ti láìkẹ́ lé gbájú jà.
O lè láti o ìwọ náà wọlé òṣì, ìwọ náà láìpẹ́.
Àgbàyà tó ṣe rí. Kọ́lápọ̀, kí tiẹ̀ tó gbàgbé, mo ti fẹ́ bí. Dúró náà, ibo ló ti fẹ́ ṣe masters lọ?
Oh, that. That ẹ̀ ti ní kí n choose school tí mo fẹ́ lọ ṣe masters mi ni mo ṣe ń dá wọn dúró. But èmi tí ẹ̀ ń wò pé bóyá kí n tẹ̀ ṣe ní US, àbí kí ló feel?
Èmi ń tèmi o. US lèmi ti fẹ́ ṣe tọ̀dọ̀ tèmi tí bá ṣe tán school. Because mi rí reason why tí máa ṣe masters mi ní Nigeria. If not for that gan, ibẹ̀ ló yẹ kí n wà báyìí.
Yeah. Let me ask you one question. Why tí most of our Nigerians the man prefer láti lọ ṣe masters wa ní òkè òkun? We have good schools here. Unilag wà ń bẹ̀, Ife, UI, Osu. We have a lot of schools that lọ ṣe masters ẹ̀. Èmi ò really be different kí èèyàn ṣe masters ẹ̀ bíbá àti kó ṣe lókè òkun. Kó tí ẹ ń ṣe ìdí tèmi fẹ́ ṣe ní bíbá ni, ṣùgbọ́n pé I'm going into politics very soon. So mo wò pé ó máa better kí n ṣe ní bíbá, kí n get used mọ́ àwọn tí mo fẹ́ govern lé lórí. Do you get it? Ó máa dáa kí n máa ṣàwọn kankan lọ́ndà. So wọ́n á lè mọ̀ pé yes, bọ̀bọ́ yìí really èèyàn tí wọ́n á bí ni. Yeah. Ṣùgbọ́n pé tiwantiwa lèmi.
So ipò wo lẹ́ ń lọ fún? Ṣé governor ni o àbí èwo?
No, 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 máa ká bẹ̀rẹ̀ láti bí. Wọ́n níbi pẹlẹbẹ láti mú ọ̀lẹ̀ jẹ. Ó jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí chairmanship, at least bóyá àdúgbò wa ń bí, ká dẹ̀ máa lọ fún senators nígbà yẹn, or bóyá governors or something. Ká ṣáà bẹ̀rẹ̀ láti bí kékeré. Yeah. Well, ó better náà tí wọ́n bá lè lọ into politics. Politics dùn gan. Èmi á kàn wà ní party kan, wọn náà wà ní party kejì. Àwọn kan ẹ̀gbọ́n àtàbúrò, wọ́n tà sí ara wa. Tèmi bá wọlé, ìwọ máa wọlé.
No, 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 no.
But ó máa better náà tó bá jẹ́ PA mi náà.
Anyways, I'm not even going into politics. But PA yẹn ló máa dà. But mo máa wà in charge owó.
Ìyẹn náà dà, but PA tí máa fi ẹ́ ṣe. No, kò ní sí ní in charge owó. PA tí ó máa máa ṣe schedules, àwọn plans mi bóyá laundries, oúnjẹ. But owó yẹn tí mo mi ò trust ẹ wọ. Mi ò lè fi ẹ́ sí, kò possible. O ò tí ì ṣe PA gan-an, kàmìkàmì ní ẹ, wo bó ṣe ń kówó mi, ó ní agbára. Tí n bá fi ẹ́ sí in charge owó, ó ṣọ̀pù máa run bankrupt within a year. Ìwọ, owó, no, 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 no. Ó ṣọ́ọ̀jù, ó lè ńlá ni ẹ̀.
Really?
Bí mo ṣe wà yìí gan, mi ò tẹ̀lé kówó mi lẹ́, mi ò lè kówó mi kúrò.
Ẹkùn ti ṣí sílẹ̀, òṣì síta. Àfẹ́ni ò bá mẹsẹ̀ ẹgbẹ́ láfẹsẹ̀ kọ́, àfẹsẹ̀ kọ́, àjẹbí. Ìtàkùn ti lọ mọ́bì, àfi káfẹ́sọ̀ gẹ́ni kó má bàbá tóbi jẹ́ ní ọ̀hún.
Daddy, mo máa miss yín gan. I'm missing you already.
Daddy, mo máa miss
Wọ́n máa fi ṣe é.
Lọ́ládé, Lọ́ládé, ṣé ìwọ nìkan ni? Daddy, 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 má gbàgbé àwọn fún mi. Ẹ bá mi bẹ̀.
Kí ló dé tó máa ń jowó àbúrò ẹ̀ all the time? Wo gbogbo yẹn ò kàn mí. Ẹ ṣáà má gbàgbé o.
Ọ̀dà mi ò ní gbàgbé gbogbo yín. Mi ò ní gbàgbé gbogbo yín. Èmi gá miss yín. Everything tẹ́ fẹ́ ni màá rà bọ̀. Now, ìbọn tẹ̀lé. You are the man about the house. So kò tọ́jú lé o. All right? Okay o.
Mi láyé mi yá. Wọ́n mi sọ wọ́n mi mọ̀ pé mo ṣe máa rí rèé, mo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀. Tí bá ti mọ̀, mi ní jẹ́ ó lọ, mi ní jẹ́ ó lọ, ẹ gbà mí o. Ẹ̀rọ èèyàn méjì ti tètè yàn kan. Ẹ gbà mí, ẹ gbà mí, mo ní wọ́n ti bẹ̀rẹ̀, ẹ gbà mí. Ẹ bá mi wọ́kọ̀ mi.
Madam, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má sọkún. Torí pé tẹ bá ń sọkún, tẹ bá ń bara jẹ́ báyìí, lẹ fẹ́ káwọn ọmọ ṣe.
Mo ti gbọ́ yín sára èèyàn méjì.
Ẹ wo, a bá sọkún láti sìn títí dọdún 10, kò lè change anything.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi ti lọ sinmi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ayé mi o, ayé mi o, ayé mi o.
Uncle, ẹ ṣé gan. Madam, ẹ take it easy. Ẹ stop ẹkún tẹ̀ ń sun.
Mo ti gbọ́.
Ṣé ẹni bá ṣe ń sunkún yẹn, ó ń ba nǹkan jẹ́ nínú àgọ́ ara yẹn. Ṣó ti yé yín? Táwọn bá rí yín tẹ̀ ń sunkún, ó tún máa máa escalate issue títí wọn ni.
Mo ti gbọ́.
Because you are now playing the role of the father and mother.
Mi prepare fún ẹsẹ̀ ẹnu mi kò sọ fún mi pé bó ṣe máa ṣe fún mi.
Kò sẹ́ni tó ń prepare fún kú, madam.
Kò ní bó ṣe máa ṣe fún mi ní bàbá yóò sọ báyìí fún mi.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣó ti Ọlọ́run ti kọ́ bẹ́ẹ̀, alápàdúpẹ́ lọ́lọ́run ọba.
Mo dúpẹ́ lọ.
The Lord giveth and the Lord taketh away.
Mo dúpẹ́ Ọlọ́run o, mi ò yan tèmi báyìí ṣẹ́ o, mi ò fẹ́ o.
Ẹ take it easy, madam, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́. Ṣó ti yé yín?
Mo gbà, mo gbà.
And he will give us the strength to bear this loss. So ẹ take it easy.
Ah, ìṣe fún mi o.
Ọlọ́run ló fún yín, ẹ tún mú Ọlọ́run láti mú wọn padà sọ́dọ̀ wọn ni.
Mo ti gbọ́.
Ṣó ti yé yín?
Mo ti gbọ́ o.
Ẹ take it easy. Tùmínínú, stop crying. So as your name implies, Ọlọ́run á tù ẹ́ nínú. Just take it easy.
Ah,
Ṣó ti yé? Take it easy, madam. Ṣé ti gbọ́?
mo ti gbọ́ yín sẹ́.
Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ take it easy o. Ẹ mo kàn ní kí n sáré yà ni, torí ó yẹ kí èmi gan ti wà níbi iṣẹ́ báyìí.
Àmì o.
And ẹ jọ̀ọ́ uncle, anytime tí àwọn family members bá ti make up mind wọn kó wá ka will, kó beckon on me, màá jẹ́.
Ah.
Ṣó ti yé?
Ah, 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 wọ́n lọ́wọ́ àjọ sọ báyìí o. Mo ti gbọ́ sà. Ẹ̀sìn sọ o, ẹ̀yìn ti bẹ́ẹ̀ tó lọ́wọ́ àjọ sọ báyìí o. Ẹ bá mi wọ́kọ̀ mi o. Ẹ bá mi wọ́kọ̀ mi o. Ẹ bá mi wọ́kọ̀ mi o.
Lẹ́ẹ̀kan sí i, mo kí ìyàwó olóògbé àti àwọn ọmọ, bẹ́ẹ̀ náà dẹ̀ ni mo kí ẹbí olóògbé. Èyí ni will tí Chief Ayọ̀ọ́lá fi sílẹ̀ kó tó fàyè sílẹ̀, kí ọjọ́ jìnnà síra wọn. Olóògbé ò ní ẹnìkankan lára pẹ̀lú will tí wọ́n kọ sílẹ̀ yìí. Wọ́n make it very easy to understand and very explicit. Now, bí wọ́n ṣe ní ká pín dúkìá àwọn ni. Wọ́n ní gbogbo dúkìá àwọn tó wà ní ilé, tó wà lóko, tó dẹ̀ wà ní òkè òkun, tí gbogbo ẹ̀ sum up to ₦12 billion. Wọ́n ní ká fún ìyàwó àwọn tí orúkọ wọn ń jẹ́ Fúnkẹ́ Ayọ̀ọ́lá ní 95% share owó ọ̀hún, kí 5% tó kù kó lọ sí ọ̀dọ̀ àwọn ẹbí olóògbé.
Mommy.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Èyí ni bí late Chief Ayọ̀ọ́lá bí wọ́n ṣe kọ will wọn. Ẹ ṣé gan. Now, madam, ẹ jọ̀ọ́, anytime tẹ́ bá ti ráyè, kẹ́ yọjú sí wa ní ọ́fíìsì, kẹ́ lè sign the necessary documents.
Wọn ò fún Tùmí nínú ní kankan nìyẹn o. Báwo ló ṣe máa fún family ní 5%? Wọn fún ìyàwó wọn tí ò bímọ fún wọn rárá ní 95%. Wọ́n gbọ́rọ̀ ẹ̀rí. Nǹkan kan wà ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ẹ ṣé gan.
Mọ́mí máa tẹ̀lé yín lọ sí.
Ẹ jọ̀ọ́, má bínú. Ṣé ẹ sure pé will tẹ kàtà ń sìn wípé tí ẹ̀gbọ́n mi ni?
Òun ni, kò dẹ̀ sí mi níbi kankan. And in due course, mo máa serve gbogbo ẹbí ní copies títí wọn. So ẹ lè proofread ẹ, kẹ́ wo signatures tí wọ́n append sórí ẹ̀, ẹ rí pé títí wọn ni. And if you have any doubt, you can take necessary actions. Ẹ ṣé gan, èmi ti fẹ́ máa lọ ọ́fíìsì.
Okay, lawyer. Ẹ ṣé gan, sir.
Thank you very much. Ẹ̀mẹ̀yẹ bí ẹ ṣe ẹ̀yin ọmọ.
Okay, lawyer. Bye.
Ó dàbọ̀.
Bye bye.
Ìbànújẹ́ o, ilẹ̀kùn ti ṣí sílẹ̀, ó ṣí síta. Àfẹ́ni ò bá mẹsẹ̀ gbé láfẹsẹ̀ kọ́, àfẹsẹ̀ kọ́ àjẹbí. Ìtàkùn ti lọ mọ́bì, àfi káfẹ́sọ̀ gẹ́ni kó má bàbà tóbi jẹ́ ní ọ̀hún. Tùmí nínú gàlágà jù ká máa wòye lọ.
Ayọ̀míkùn, Ayọ̀míkùn, jọ tó bá mi rí Kíkẹ́, mo mà ti wá látàwọn tí mo ti dé mi rí, mo ti pariwo gbogbo inú ilé báyìí. Lọ́ládé,
Yes, mo mọ bí tí Kíkẹ́ wà. Ìbòrò létí ṣàlà ló wà. Tó bá dẹ̀ wá rí ní bòrò létí ṣàlà, kó béèrè lọ́wọ́ Google, á sọ bó ṣe rìn fún ẹ.
Lọ́ládé.
Mo ń já ilé bó ṣe pè mí ni mò ń jẹ́.
Mi ò bẹ́ẹ̀ wí, mi ò dẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́. Mo rí ẹ́ bíbá kí tó béèrè lọ́wọ́ Ayọ̀ náà. Kí ni problem ẹ̀?
Ó béèrè ẹjọ́ lọ́wọ́ mi lóòótọ́, bó Ayọ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ṣé kí n máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ń gbé sí dáhùn.
Tùmí nínú. Ayọ̀, tó ń torí Ọlọ́run, ibo ni Kíkẹ́ wà?
Tùmí nínú, you are not there. Ọgbọ́n mo yẹn ń béèrè lọ́wọ́ Lọ́ládé tí wọ́n Kíkẹ́ ò sí around àti pé Kíkẹ́ tó rẹ̀ wọ́n sí wọ́n ti lè dànù. So kí ló tó wá kù?
What?
What else?
Mọ́mì ṣe kí ni?
Wọ́n ti lé lọ ni.
But ṣé wọ́n get ọmọ ọdún èmi ni? Àbí because gbà tó lé Kíkẹ́ lọ́sìn, ta ló fẹ́ máa ṣiṣẹ́ ẹnu lé? A máa dáná, a máa ṣe, ta ló fẹ́ máa ṣe sìn?
Yes, mo ní answer fún question tó béèrè yẹn. Jọ, kí ni ìwà tí Kíkẹ́ kí lẹ fi yàtọ̀ síra yín nínú ilé yìí? Stature wise, ìkan náà ni yín. Ọpọlọ, ìkan náà ni yín. Kí ni ìyàtọ̀ yín méjì? Kí ni ìwúlò Kíkẹ́ nínú ilé yìí? Kí ni gbogbo nǹkan tó ń ṣe nínú ilé yìí tí wọ́n ò lè ṣe náà? Sọ fún mi. O ò lè dáná oúnjẹ ni àbó lè fọṣọ? Ìwọ ni new ọmọ ọ̀dọ̀ ta nínú ilé yìí. Mọ́mì dẹ̀ ló lé Kíkẹ́ lọ kí wọ́n lè kó lè represent ẹ̀.
Ọ̀rọ̀ yín ò lè sí.
Mi nínú kò sẹ́ni lè mọ̀, kò sẹ́ni lè mọ̀ bí ọlọ́mọ bá ò bá fẹ́ ní lọ dẹ̀dẹ̀. Àkìtà bẹ̀rẹ̀ o, àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́ ní gàjèrè lọ lójú ẹni.
Ọkọ mi, kí ló dé tí chief pín ogún bẹ́ẹ̀ yẹn? Ọmọ wọn gangan tó bí tí gbogbo èèyàn mọ̀ pa àwọn náà bí, wọn ò fún ní anything. Wọ́n wá kó gbogbo ogún ọkùn fún yàwó tó jẹ́ pé o kò bímọ fún wọn, ọ̀tọ̀ níbi tó ti kó gbogbo ọmọ wá.
Ẹ ṣe ti rí, ẹ̀yin èèyàn wa, ẹ máa ń ṣe mistake kan, ṣó ti yé yín? Ṣé ti rí àwọn olówó yìí, àwọn nìkan lọ̀rọ̀ wọn yé. Bóyá bó ṣe wù ú kó ṣe ṣe nǹkan ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe ṣe yẹn náà.
Báwo ló ṣe wù wọ́n? Ìwọ gẹ́gẹ́ bí lọ́ọ̀yà wọn, ṣé kò yẹ kó advice wọn ni pé kó má ṣe bẹ́ẹ̀ yẹn, àbí kí ló jẹ́ lọ́ọ̀yà wọn fún?
Oh my God, ṣé nǹkan tí mi sọ yìí ẹni o ò lè sọ bóyá ńgbà tí bàbá yìí wà láyé, gbogbo nǹkan tó ń wù ú kó fún ọmọ tó bí nínú ẹ̀, bóyá ó ti fún.
Kí ni kò bá fún gbà yẹn? Kí ni kò bá fún tó ń sọ? Ẹ má ṣe irú ẹ̀ fáwọn ọmọ tèmi o.
Ẹ ní sùúrù, kí ni tiẹ̀ nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Wọ́n ní ó wá jẹ sàrà, ó lọ́jọ́ sún wọnú, kí n tiẹ̀ nú ẹ̀? Ṣé ètò epo tán ni ó mú wá ní àbí tòróró?
Ẹ kò sí nǹkan tó jẹ́ tèmi, ṣáà má ṣe irú ẹ̀ fáwọn ọmọ tèmi. Mo mọ nǹkan tó jẹ́ lọ́ọ̀yà wọn fún tó lè bá wọn sòótọ́ ọ̀rọ̀.
Ìwọ ló mọ̀.
Nǹkan tó ṣe ò dáa, kò dáa rárá, kò dáa. Ẹ bá lè bára yín sọ̀rọ̀.
Ìwọ ló máa sọ fún olówó bó ṣe máa ṣòwò ẹ̀.
Ó dáa, mo mọ nǹkan tí ìwọ jẹ́ lọ́ọ̀yà fún bí ò bá lè advice wọn.
Ṣáà jẹ́ kí n sinmi jọ, kí n concentrate pẹ̀lú driving.
Ẹ jáde, ẹ súnmọ́ mi, káfẹ́ yìí kan gbọ́n ni. Inú ẹ̀dá láyé wà ó. Gbogbo ìdílé tó ń tọrọ kò ní dín kíkan o. Àmì ní ẹ̀ṣẹ̀ ọmọ àlè kò ní ṣàlàyé hùwà ọmọ àlè, kẹmọ yẹn dájú. Ọmọ kọ kò ní ṣàlàyé hùwà ọmọ kọ.
Ibo ló ń lọ? Nígbà tó rí mi láti òkè délẹ̀ báyìí, wọ́n á bí mi pé ibo mo lọ, mo ń jáde ní, of course.
Mọ́mì ní pé kó get food stuff sílé kó tó máa jáde àbí kó tó ṣe anything láàrún. Mo gbọ́ báyìí bẹ́ẹ̀ sọ̀rọ̀ láàrún kó tó jáde o. Òun á sọ fún mi sí pé òun jáde lọ síbì kan. O get anything, abeg padà sílé.
Like kí lọ get food stuff. Lẹ́yìn tí mo ti ṣe gbogbo iṣẹ́ ilé tí mo ní kí n ṣe tán, mo fọṣọ, mo dáná, I did everything. So you expect me to go and get food stuff again? John, torí Ọlọ́run, gba tẹ̀tẹ̀ ní kí n lọ get food stuff, mọ́tò wo mo fẹ́ gbé jáde? Nígbà tẹ́ ti seize gbogbo kọ́kọ́rọ́ mọ́tò ilé tán, mọ́tò wo ni mo fẹ́ gbé jáde?
Èmi náà ló ń bá sọ̀rọ̀ àbóhùn bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀.
Ìwọ ni, of course.
Ìgbà tán ní pé kó lọ ra food stuff ṣọ́ fún ẹ ní mọ́tò. Dandan ni kó wọ mọ́tò lọ síbi tó fẹ́ lọ ra nǹkan ni. O ò lè fi ẹsẹ̀ méjèèjì kó bọ́ta kó lọ rà. Tó bá lè ṣe anything, kí ni ìwúlò ẹ̀gbọ́n nílé? O kò fẹ́ jókòó sílé kó máa tóbi kó máa ṣe gbogbo ẹ̀. Dẹ́ẹ̀dẹ́ mẹ́ra. Bọ́ sínú ilé sínsìn kó lọ mú owó yẹn kó tètè lọ ra nǹkan tán ní kó rà. Or else o ò lè lọ anywhere.
Ayọ̀míkù ní sùúrù, Joshua yọ ẹlẹ̀ láti lọ rà ni.
Ọ̀fọ́ ni ìgàn ṣó yọ mí sílẹ̀.
Yes.
Level wa yàtọ̀ síra wa now. You don't expect me pé kí n lọ síbi kan.
Oh, really?
Kí ló wà nílé fún tó bá lè ṣe anything? Àwẹ̀ padà sí ilé kó lọ ra nǹkan tó fẹ́ lọ rà.
Ọ̀rẹ́ ò jọ mí lójú. Ológun ológun jẹ̀bi tí aya ti shameless girl.
Whatever. Whatever. Padà sínú ilé ọgbọ́n ni. Má wọ̀ dẹ̀ inú kò fẹ́ sọ̀rọ̀ máa wọ́ workout tí mo lè rò pọ̀ ní. Ó máa tiẹ̀ ti láyà gan ti kì ẹ́ láyà. Sórí tó o bá lọ sínú ilé ra nǹkan tó fẹ́ ra ìwárí nǹkan tí màá ṣe fún ẹ lẹ́yìn. Idiot. Orí bó ṣe rí. Ó ró dẹ́dẹ́ ó kàn dẹ̀dẹ̀. Kí ibi lọ sí gbogbo ètò tó kó sí iná. Wọ́n fẹ́ jáde, ó rò oúnjẹ sínú ilé, ó fẹ́ bọ́ta, jẹ́ kí n rí ẹ kó máa lọ.
Gbogbo abiyamọ ayé a ò ní kú fọ́tayọ̀ o. Ọmọ wa ò ní dánmọ̀ lọ́mọ o. Ṣẹ̀ráyé lóde. Màálù tí ó nírú Ọlọ́run ní ń balẹ̀ ṣinṣin, ní ń balẹ̀ ṣinṣin, Ọlọ́run ní ń balẹ̀ ṣinṣin.
Lọ́ládé, kí ló fẹ́ ṣe ń sìn?
Bí ti báwo?
Ó rí pé mo wo program náà.
Ah, má bínú, èmi ò mọ̀ pé òun wo program, èmi rò pé òun ka nǹkan tó wà lójú sí mi. Ọ̀rọ̀ òṣì ló sọ, jọ kí ló jókòó ṣe níbí báyìí náà? Kí ni iṣẹ́ ẹ níbi tó jókòó sí? Ṣé ibi tí wọ́n fi ẹ́ sí nínú ilé yìí ló wà yìí? Ẹ́ ebi ń pa wá nínú ilé tó yẹ kó ti dáná oúnjẹ. Ó mọ̀ pé yẹ kó ti dáná oúnjẹ àbí? Ó wá jókòó ṣù síbẹ̀, ó wá ní kí lèmi ṣe, kí lèmi fẹ́ tẹ TV fún nínú ilé wa.
Ní sùúrù, jọ́ tẹ́bí bá ń pa ẹ́, ṣé o mọ̀nà kitchen kó lọ dáná oúnjẹ tó fẹ́ jẹ ni?
So kí mi lọ dáná fúnra mi àbí?
Yes.
Kí ló dé?
Jọ ọjọ́ òní.
Kí ló dé? Kí ló dé? Tẹ̀sán sí ti rúùmù ọjà fún mi, ṣé ò sí?
Mọ́mí, ẹ máa gbà mí lọ́wọ́ Lọ́ládé o. Mo ń wo program lọ́wọ́ ni tí Lọ́ládé ṣe dé ni ó mú remote tó fẹ́ change ẹ̀. As if that is not enough, Lọ́ládé ní kí n lọ sí kitchen kí n lọ dáná wá fún òun.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Mummy gé yìí máa ń parọ́ gan o. Èmi sọ bẹ́ẹ̀ níwọ̀n tó yẹ pé mo wá bá pé mummy sọ pé kó wá lọ dáná oúnjẹ tí gbogbo wa máa jẹ. Nǹkan tí mo sọ fún yẹn, ó ní ta ló ń jẹ́ mummy? Ta ni mummy ti tiẹ̀? Ṣóun jọmọ ọ̀dọ́ ni?
Ó ti tó, ó ti tó, má làágùn jìnnà.
Lọ́ládé.
Jẹ́ ẹ gẹ́gẹ́ dákẹ́. Jọ̀ọ́, ìwọ ló ń sọ pé ta ni mọ́mì? Ó sọ pé ta ni mọ́mì, orí ẹ̀ ò já, èmi wọ́n kọ́ bá ẹni. Èmi wọ́n kọ́ bá ìyá ẹni. Ṣé ìwọ pààyẹ́ ẹni? Kí ló dé fún mi lọ́kọ̀ balẹ̀ nílé? Kí ló dé? Ó ti dàgbà jẹni tó lè bọ́ sí kíchìn dáná. Ó tún ìjókòó. Kó sì wọlé lẹ́kọ̀ọ́ wọ́n dáná fún mi jọ. Ṣó ti di ẹni bí kọ́ bá júlù ẹ̀? Orí bóyá erí.
Wá jókòó wá wo TV.
Kí bí gàrí ibo oníbàjẹ́ òṣì.
Gbogbo oúnjẹ lé ló ti jẹ tán.
Gbà tán ti bàjẹ́ tán.
Ìdí ló ń jẹ gbogbo ẹ̀ sí. Kí ló dé?
Idiot. Ṣé kò ṣáà ṣe nǹkan kan fún wọn?
Ah, ó fẹ́ náà mi náà lẹ́dẹ̀.
Àkóbá tiẹ̀ dẹ̀ wá nú ẹ̀ kó wá nú ẹ̀ o.
Ẹwà wọn tán gbé wá
Ó lè wá jókòó ṣì.
Wọ́n jókòó kó wo nǹkan tó fẹ́ wò.
láti wá tọ́ nílé wọn.
Ní jákujàku òṣì, èmi mo kó bá àwọn fámìlì.
Tó ń ṣe bí àwọn gangan lónìí nǹkan. Ṣé bó ṣe yẹ kó rí nìyó? Ṣé bó ṣe yẹ kó rí
Mi síwájú díẹ̀ sí.
Ìyẹn kẹ̀, a lè sọ jù báyìí lọ.
nìyó?
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, a máa wá wò ẹ́ lé.
Kíkẹ́, èmi ò lè wá kí ẹ anyway tó bá ń lọ, o lè máa lọ èmi ò. Èmi máa lọ kí pẹ̀lú bí step mom ẹ ṣe máa ń kanra bí ẹni tọmọ kú fún yẹn. Wàá jẹ́ kí èèyàn kan kanra mọ́ mi ní ilé lọ.
Tóyìn, kò tí tó gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí. Step mom mi ò ní í lára, you can call.
Tùmí nínú, ṣo fẹ́ gbọ́rọ̀ mi? Èmi ti ń ro ọ̀rọ̀ kan, but mi ì mọ̀ bóyá máa feel, mi ì dẹ̀ fẹ́ kó bínú. Mo ti ń rò bí àkókò wá sọ́dọ̀ wa pending the time tó máa fi ríṣẹ́. At the end of the day, daddy ò fẹ́ ní tẹ́lẹ̀, wọ́n treat ẹ bí house girl nínú ilé yín.
But Ọlọ́run ọba kò kí ń fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀. Nítorí ẹ̀ náà ló ṣe rán Tòkunbọ̀ wá. Ọlọ́run dẹ̀ tún make way. Tòkunbọ̀ came in at the right time. Ah, ẹ wo, ẹ jẹ́ ká máa dúpẹ́. But ṣorí tí wọ́n sọ, I will think about it.
Má jò pẹ́, tètè kó wá sọ́dọ̀ wa.
Ẹ jẹ́ n tètè máa lọ. Bá mi kí mọ́mí o.
Tù mí nínú, tù mí nínú, kò sẹ́ni lè mọ̀ ọ̀pọ̀ o. Bí ọlọ́mọ bá ò bá fẹ́ ní lọ dẹ̀dẹ̀ ni, àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́ ní gàjèrè lọ.
Ènìyàn ṣẹ́ẹ̀rì wá wọn.
Mọ́mí, ẹ jọ̀ọ́ máa, mo ní kí n rán yín létí pé mo ti ń lọ sí school ma.
Ẹ ó dàbọ̀.
Mọ́mí, owó project tí mo bá yín sọ.
Project wo ni?
Ti school mi ma.
Èló?
200,000 naira.
200,000. Jọ, ṣé project gbogbo class ló fẹ́ ṣe ni àbí personal project?
No, títẹ̀ mi nìkan ma.
Ní 200,000. Ọlọ́run á fún ẹ ṣe. Lọ ṣe àbí?
Mọ́mí, mo ò lówó kankan lọ́wọ́ ma.
Ẹ tó jọ o, jọ. Níbo ló ti expect pé kí 200,000? Because ó dàbí ẹni pé o ò ní ọpọlọ rárá. Mo dẹ̀ máa ń ṣe iṣẹ́ kémi tó rí owó ni. Mi ò ní igi owó lẹ́ǹkùnlé mi. Do you understand that? I don't even have a dime to give to you.
Okay, ẹ jọ̀ọ́ mọ́mí, ṣé mo lè tẹ̀lé yín dọ́nà?
O need láti fò kò dẹyẹ wọnú mọ́tò. Bóyá yàrá ìyá ẹ ló ra mọ́tò fún mi. Ọ̀dẹ̀ ọmọ aláìlọ́pọlọ yìí. Orí bó ṣe rí.
Ah, àǹtí Tìmí
Moyo, how are you?
I'm fine.
Báwo ni?
Fine.
Báwo ni school?
Fine.
What? Mi ò máa kó wa lọlé.
Àǹtí mi ẹ ṣáà wọ́n ti pẹ́ bá wọn mú kan wá.
Ṣé o máa mú kan? Máa rẹ̀ kí tó lọ.
Mo trust you.
Mo yẹ. Tòmí tó dẹ̀ máa ń béèrè all the time náà ni.
Daddy, inú mi ti dùn, mo ti rí wọn. Mọ́mí ẹ̀wẹ̀ bí ń pa mí o.
Lọ sí kitchen náà.
Pẹ̀lẹ́ díẹ̀. Kí ló dé máa wá jẹ́ ń sìn?
Ṣé ìlẹ̀ fẹ́ fún lóúnjẹ ni? Mo ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀fọ́ rírò kan ni. Ṣé kí n bẹ̀rù sẹ̀mó sí?
Ẹ wo, ọ̀rọ̀ oúnjẹ tẹ̀kọ́ ló bá mi báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ ṣe project mi and I have limited time.
Why? Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n ní àwọn olówó táwọn fẹ́ fún mi ni. Ẹ mọ̀ nǹkan tó fọ́ ní jù, 200 ni mo béèrè lọ́wọ́ mọ́mì o. Because nǹkan tó tiẹ̀ wá funny sí mi jù ni pé last week ń bí báyìí, ó ní iye tán fún Ayọ̀míkùn o, tó ní kó fi lọ ṣe shopping. 3 days ago, 300,000 lọ fún Ọmọlọ́ládé ọmọ ẹlẹ́nu razor yẹn kó fi lọ ṣe birthday pẹ̀lú àwọn ọ̀rẹ́, 300. Mo dẹ̀ béèrè 200 lọ́wọ́ mọ́mi, wọ́n láwọn ò ní pé ₦1 báyìí àwọn ò lè fún mi.
Kí ló máa ń ṣọmọ fún kẹ́yìn náà? Kí ni problem ẹ̀?
I don't know.
Sórí ẹ̀ bó ṣe máa ń treat Tùmí nínú kò dùn má mi nínú rárá. Pẹ̀lú nǹkan tó sọ tó ń sìn, ó fi hàn wípé bó ṣe máa ń ṣètọ́jú àwọn ọmọ tiẹ̀ kò ṣètọ́jú Tùmí nínú bẹ́ẹ̀. And it should not be like that.
Of course.
Ó bad o, ó bad gan-an, ó bad. Mi ò dẹ̀ wá blame ẹ o. I don't blame her. Tí ó bá jẹ́ ẹ̀gbọ́n mi, tán kó gbogbo ogún tán kó lé lọ́wọ́ ni, I mean, kò ní behave bẹ́ẹ̀.
Ẹ bọ̀ kò tiẹ̀ matter, kò tẹ̀ sí will fún wọn. Ó yẹ kó tẹ̀ at least wọn ò fún wọn yẹn kankan. Ẹ̀tọ́ wọn ni pé kó dẹ̀ máa tọ́jú ẹ̀. Ṣèbí èèyàn kan ló bí òun náà. Èló ni 200,000? Ó fẹ́ fi ṣe project nǹkan tó wà important nílé ayé ẹ̀. Ah, wọ́n dájú o. Ah, woman yẹn dájú.
Common 200,000 ní gbogbo ohun tó jogún.
Wọ́n dájú.
Ó dájú bàjẹ́.
Ó dájú.
Tùmí nínú. Lóòótọ́ a ò ní kankan lẹ́ẹ̀ta lè fún ẹ̀ ń sìn. Àmọ́ nǹkan tí èmi bá lè rí, tèmi àti ìyàwó mi tá bá lè rí ṣàjọ, àá pè é pé kó wá gbà. Fọkànbalẹ̀, Ọlọ́run á ṣe.
Àmín.
Ẹ ṣé gan, ẹ ṣé gan,
Kò tán pẹ́.
ẹ ṣé.
Ọmọ ẹ̀ yìí máa ń fọ́ ní ìgbà mi. Ó kè é sí ìtẹ̀ ṣe ẹ ṣe kò tó pé ẹ̀tọ́ wọn náà ń ṣe náà. Àbẹ́tọ̀ yín kọ́.
Ọmọ mi náà jẹ́ mi ní.
That is it. Ṣé o lè jẹun sí àbúrò wa lè jẹun?
Máa jẹ díẹ̀ ma.
Kí lọ rú sẹ́mi? Ní ṣe wà ní òní lè lọ, ìwọ náà ló máa lọ ṣe fún rẹ̀.
Bẹ́ẹ̀ni. Alright ma.
Ẹrù sẹ̀mó fèmí náà ó dàbí pé èmi náà fẹ́ jẹ sí.
Jẹ́ ká jọ lọ́dẹ̀ àbí?
Okay ma.
À ń bọ̀.
All right then.
Uncle, ẹ ṣé mo dúpẹ́ gan sir. Thank you very much. Ẹ kú àgbálẹ̀ mi. Thank you sir.
You're welcome, dear. Kò tọ́pẹ́ díẹ̀. Ṣé o sọ pé iye tí mo fún ẹ yẹn máa tó ẹ ṣá?
Uncle, ó ṣe ó tẹ̀ ṣe nínú nǹkan oníkan bọ̀ màá rally round láti get the rest.
That's okay. Tí n bá dẹ̀ rí sí, mo lè send ẹ sí ẹ.
Thank you very much sir.
Àǹtí, ẹ káàsán ma.
Báwo ni?
Mo wà okay. Ẹ jẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n fún mi ní ₦50,000.
Kò tọ́pẹ́. Mo mọ̀ kan jọba manage owó yẹn. Ó kéré ṣùgbọ́n jọ bá wa manage ẹ̀. Báwo wá ní ṣó ti tọ́jú ẹ̀ dáadáa?
Ẹ ìsàlẹ̀ báàgì báyìí ni mo fi sí.
Ẹ kò ń ṣọ̀rọ̀ ẹ̀rín yìí. Nǹkan tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé kó má lọ dàbí tíjọ́ sí o.
Àbí o.
Because ọ̀rọ̀ owó ní àsìkò yìí, wo ó le.
Ṣẹ̀rí, àǹtí, ṣẹ̀rí owó tí èmi tọ́jú sínú báàgì yìí. Ẹni tó bá fẹ́ gbà lọ́wọ́ mi, ẹni tó bá tẹ̀ fẹ́ gba báàgì yìí lásán, kó kúkú pa mí. Dèpòdépò àwa gbowó kò possible.
Ó tiẹ̀ ní kú lágbára Ọlọ́run.
Àmín.
Tùmí nínú.
Yes, sir.
Nǹkan tí mo fún ẹ lówó yìí láti fi ṣe, ó ní kò fi ṣe.
Aṣọ uncle.
Wàá dẹ̀ ṣoríire lágbára Ọlọ́run.
Àmín sir.
Owó yẹn kọ́.
Wo má ní mi lára. Ó mọjówó lọ.
Mo ní ìdówó yìí
Ó ní ìdòwò, ta ni ò ní ìdòwò? Bóyá mò ń gúnlẹ̀ lẹ̀.
Mọ́mí, mọ́mí. Ẹ má dá bọ́dá yìí lóhùn o. Owó tẹ fún wọn níjẹta níṣojú mi báyìí náà ṣe kó fún girl Tùmí nínú yẹn. Yes, mo rí yín.
Are you kidding me?
Tùmí nínú ló ń kówó fún.
Ń gbọ́. Ṣé mo pọ̀ mú àlè ni wọ́mọdé? Ṣé o mọ̀ pé ṣé o mọ̀ nǹkan tí mò ń go through kí n tó rí owó ṣá? Tùmí nínú ọ̀dà. Tùmí nínú. Ẹ̀kọ́ lọ́nà fún mi. Bọ́lá gbà lọ.
Kò tí máa fojú ẹ̀rí nulẹ̀.
Ṣẹ́ńra èyí lóde o. Ṣẹ́ńrí wà ẹ̀dá o. Tù mí nínú, tù mí nínú, kò sẹ́ni lè mọ̀ ọ̀pọ̀ o. Bí ọlọ́mọ bá ò bá fẹ́ ní lọ dẹ̀dẹ̀ ni àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́ ní gàjèrè lọ lójú ẹni o ṣẹ́ẹ̀rì wá wọ́n ẹ wo ọmọlá èkú wẹ́rẹ́ mànìjẹ́lẹ̀ o ilẹ̀kùn ti ṣí sílẹ̀ òṣì síta àfẹ́ni ò bá mẹsẹ̀ gbé láfẹsẹ̀ kọ́ àfẹsẹ̀ kọ́ àjẹbí ìtàkùn ti lọ mọ́bì àfi káfẹ́sọ̀ gẹ́ni kó má bàbá tóbi jẹ́ ní ọ̀hún. Tún mi nínú gàlágà jù ká máa wòye bọ̀. Tún mi nínú, mi nínú, kò sẹ́ni lè mọ̀, kò sẹ́ni lè mọ̀ bí ọlọ́mọ bá ò bá fẹ́ ní lọ dẹ̀dẹ̀. Àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́ ní gàjèrè lọ lójú ẹni o ṣẹ́ẹ̀rì wá wọ́n ẹ wo ọmọlá gbàgbé má gbàgbé yẹn ojú là ń wò. Ẹ̀yin èèyàn ẹ jáde ẹ súnmọ́ mi káfẹ́ yìí kan gbọ́n ni inú ẹ̀dá láyé wà ó gbogbo ìdílé tó ń tọrọ kò ní dín kíkan àmì ní ẹ̀ṣẹ̀ ọmọ àlè kò ní ṣàlàyé wùwà ọmọ àlè kẹmọ yẹn dájú ọmọ kọ kò ní ṣàlàyé wùwà ọmọ kọ. Tùmí nínú, tùmí nínú, tùmí nínú, tùmí kò sẹ́ni lè mọ̀ ọ̀pọ̀ o. Bí ọlọ́mọ bá ò bá fẹ́ ní lọ dẹ̀dẹ̀ ní àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́ ní gàjèrè lọ lójú ẹni ṣínà ìràwọ̀ ṣẹ́ẹ̀rì wá wọ́n ẹ̀wọ̀n ọmọlá. Gbogbo abiyamọ ayé a ò ní kú fọ́tayọ̀ o. Ọmọ wa ò ní dánmọ̀ lọ́mọ o. Ṣẹ̀ráyé lóde máa ló tí ó nírú Ọlọ́run ní ń balẹ̀ ṣinṣin ní ń balẹ̀ ṣinṣin Ọlọ́run ní ń balẹ̀ ṣinṣin. Bẹ́rù ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́ ẹ̀yin èèyàn mi. Inú ayé máa láyé wa ó mò ń tẹnu mọ́ ṣẹ́ẹ̀rì wà wọ́n.
Àbí wo ni Tòkunbọ̀ tó fún ní 200,000 fún project ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ah, okay. Tùmí nínú ìsìnlẹ̀ actually. Ìjẹta ló ti kúrò nílé.
Kí ló dé?
Àwọn onídìí. Ó gbé ₦1 million cash tí mo gbé wọnú ilé. Òun ló gbé lọ láti ìjẹta láti wà. Ah, bóyá ò tún mọ̀ wípé ó máa ń tọ̀ lé. Ẹ̀ Tùmí nínú máa ń tọ̀ lé. Ó lè máa sọ fún mi. Ó ń jalè, ó ń parọ́, ó ń tọ̀ lé. Ṣọmọ bí ká máa boil ẹran lórí ká ní bíi 30 pieces ńbẹ̀, kẹfẹ́ lọ wò ó kẹkùn bá 15. Àwọn ìwà tó wà lọ́wọ́ ẹ̀. It's quite unfortunate. My darling, that is my angel. Oh, ọkọ mi, báwo ni? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, good to see. Tókunbọ̀, daughter mi ni, Ayọ̀míkún lórúkọ ẹ̀. She's actually a first class student, final year ló wà ní school. Ayọ̀míkún, Tókunbọ̀ nìyẹn.
Nice meeting you.
You're welcome.
My love, my love. Since Ayọ̀míkún is around now, jẹ́ kó entertain me. Ayọ̀míkún, mo wá sí tìrú kó jẹ́ kó feel at home. Ṣó ti yẹ? Go on, go on.
Èkú wẹ́rẹ́ màníjẹ́lẹ̀ o, ilẹ̀kùn ti ṣí sílẹ̀, ó ṣí síta. Àfẹ́ni ò bá mẹsẹ̀ gbé láfẹsẹ̀ kọ́ àfẹsẹ̀ kọ́ àjẹbí. Ìtàkùn ti lọ mọ́bì àfi káfẹ́sọ̀ gẹ́ni kó má bàbá tóbi jẹ́ ní ọ̀hún. Tún mi nínú gàlágà jù ká máa wòye bọ̀.
Ó rí pink lips bọ̀bọ́ yẹn bó ṣe rí. Fine boy.
Kí ló dé? Ṣé ẹ̀yin là ń wò ní àbí fíìmù?
Ìyàwó àtọkọ.
Ẹ dúró náà, tẹ bá mọ̀ yìí pé mò ń disturb yín àbí ẹ̀gbọ́n ẹ ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹ máa lọ́lé, màá wá bá yín.
Finances.
Ẹ lójú tí ẹ̀yin kọ́ lẹ́ẹ̀kẹ́ dìde, àwọn àlejò wá kí yín, ẹ tí wọ́n lọ ká máa lọ, ẹ̀yin tó pa ka yín lára, ẹ dìde, ẹ̀yin méjèèjì ẹ máa wọnú ilé lọ.
Àwọlé ẹbí bí ilẹ̀ fún wa, àbí ká wọlé.
Àbí o.
Aṣẹ́wó ni ẹ, ọpẹ́ tí mo ti mọ̀ tún mí nínú, aṣẹ́wó ni ẹ.
Ibi ìbá gan láti máa ṣe anything.
For your information, àwa gan kúrò ń bíbà tó bá ti ń kúrò àjọ máa lọlé.
Ṣé ẹ ní dìde ká máa lọ torí gbogbo ọ̀rọ̀ tùmí nínú òye mi o.
Ẹ máa lọ, máa bá yín lé.
Aṣẹ́wó.
Please, ẹ máa lọ, ẹ máa lọ, máa bá yín lé.
Àti ẹ̀wá lọ bí nǹkan la máa wà.
Oh my God.
Yes, darling.
Do you know what? I can't wait to have you as my full housewife.
Same here. I can't wait to become Mrs. Share.
Wow, that's good of you. What can you reach out?
Yeah, I want two girls and a boy.
Lọ́dọ̀ tí ẹ nìyẹn. Lọ́dọ̀ tí tèmi, Ọlárẹ̀wájú. Two boys and one girl.
Ẹ ti bẹ̀rẹ̀ lọ́dún bàbá ṣe ẹ ti tún bẹ̀rẹ̀ lọ́dún, ṣé kò tẹ̀lé kálá látàárọ̀? Ẹ ń ṣe lọ́ọ̀bì Tokyo, ẹ ń dá mi dúró, ẹ mọ gbogbo àlá máa kó ìgbà lọ. Èmi tí wọ́n gbogbo ẹ̀rù mi láti bẹ̀rẹ̀ wá padà kẹ́rù máa lọ, ẹ ṣáàjì àlọ́.
Ṣé o ti jòwú ni ọ̀rẹ́ ìyàwó mi? Ìbò náà láti ń bọ̀ yìí. Láti lọ yà àdé láti yóò lọ.
Èmi mo lọ sọ ó lọ jọ́ bẹ́ẹ̀ ni lọ́ọ̀bù ló ń ṣe.
Ó wà lára yẹn.
Máa freak bú gbogbo ilé. Wọ́n tún dé. Alẹ́ yìí.
Èmi kò ní kárí náà.
Àní sùn.
Àní sùn gbogbo alẹ́ rẹ̀.
Ìyàwó òní dúró. Àwọn náà mọ̀. Fìdí kárí last anyway. Mo máa jó bẹ̀ yẹn kò easy.
Àmì tó lè jojú.
Ní kíni? Kò sí tí yẹn bẹ̀
Ó wà ń bẹ̀ jọ.
Kò sẹ́ni tí díẹ̀ tó ti ìyàwó mi.
Ó wà ń bẹ̀ jọ.
Ẹ mú wa okay. Ó tí bèrè mi kò dá rárá. Mo pé mo lè bínú sí ẹ. Ẹ weekend yìí, Ayọ̀míkù, wedding àbí introduction? Introduction. Ẹ ṣé kò ṣe ìsinmi àwọn sí Sunday? Okay, mo ti kọ́ máa wá. Alright then, take care. Bye. Kọ́lápọ̀ ẹ̀gbọ́n mi.
Ta ló wá fẹ́ ṣe wedding?
Àjọ máa débẹ̀.
Ṣé wọ́n ti invite ẹ?
Wọ́n lọ́dọ̀ rẹ̀ wá ń ṣe wedding.
Àbúrò rẹ̀ wá ṣe introduction kan. Àtẹnu ni ẹ. Anyway, tó bá ti lọ kó pè mí dání.
Ṣọlá tẹnu tá làtẹnu náà méjèèjì.
Kò sẹ́ni tó jà tẹnu, gbogbo aláṣà máa jẹ.
Kejì ṣẹ̀yẹ́
Àbúrò ní kó wá dání.
Àbá máa tẹ̀lé débẹ̀ àtọ̀rẹ́ ìyàwó àti
ẹ̀gbọ́n ìyàwó. A kú oríire èmi, ìyàwó abisun abiwalẹ̀ tẹ́lá ti ní ìbejì lórí 21 times tẹ̀ ṣe family plan. Àbí báwo wá ni? Mọ́mí wa ló sọ ọ́ ní èkó ń bẹ wá ń bẹ o, èkó ń bẹ wá ń bẹ o. Orí tí ìyá ìyàwó kọ nìyẹn o. Àbí bẹ́ẹ̀ kọ́ tí yóò kọ ẹ ẹ̀mí máa ní ìbejì tó fẹ́ bàbá o. A kú oríire mi, ikú ayọ̀ báyìí kò ní tó nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ìyàwó ilé ọkọ ilé ẹ̀kọ́ ni.
Alága. Ẹ ṣe. Thank you very much. Ẹ ṣe bára jọ.
Ẹ ṣeun alága. Ẹ ṣeun.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa kú jókòó. Gbogbo ara mọ̀ nǹkan tí àwa ṣe nígbà yìí. Bọ́ lákọ̀ọ́kọ́ náà, gbogbo ara mọ̀ pé mi ò kì í ṣọlọ́tì. Tí gbogbo ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu ilé mi kò kì í ṣe ọ̀rọ̀ ọlọ́tí, tòótọ́ ọ̀rọ̀ ni. Gbogbo wa la mọ̀ bí mo ṣe jẹ́ nínú ilé yìí láti ìgbà tí dáàdì ti kú. I mean, ẹni tó kó gbogbo wa jọ síbí báyìí. May his soul rest in perfect peace.
Amen.
Ṣé rí lọ́yà tó jókòó yìí? Olórí burúkú ẹ̀dá kan.
Kọ́lápọ̀.
Tẹ bá dìde tí bá wáyé tí bá fún yín ní ìgbà tí.
Ẹ má dìde, má dìde. Ẹ má dìde.
Ẹ má dìde sá.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, kí ló ṣe yín?
Kọ́lápọ̀, what is the problem with you?
Daddy, ẹ jọ̀ọ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé wàá rí ìyá tó jókòó yìí? Lóòótọ́ ìyá mi, òun lóòótọ́ ló dẹ̀ bí àwọn àbúrò mi lóòótọ́. Kò ṣàbíamọ gidi.
Ẹ̀gbọ́n mi!
Kọ́lápọ̀! Will you shut your mouth? Do you realize I am your mother?
Yes.
Irú jẹ́ ti jà tí wo ni?
Oh my.
Ọmọ àlè yẹn ni.
Ẹ jọ̀ọ́ madam, bó ṣe yà yín lẹ́nu náà ló ṣe yà mí lẹ́nu. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ó sọ̀rọ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀ fún mi, ẹ̀jẹ̀ mi ò tọ́ ọmọ tèmi bẹ́ẹ̀. Mi kọ́ ọmọ tèmi bẹ́ẹ̀. What rubbish is this?
Ẹ wò mọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́.
Thank you, sir. Ṣé rí lọ́ọ̀yà olórí burúkú yìí àti ìyá tí ò kì í ṣe abiyamọ gidi lọ gbìmọ̀ pọ̀ lẹ́yìn ikú dáàdì láti lé Tìmínú jáde kúrò nínú ilé, torí nǹkan kan ló yẹ kó ní ogún tá a jókòó tì, tèmi àti àwọn àbúrò mi àti ìyá mi jókòó tì. Lọ́ọ̀yà yìí aláìda ẹnu wọn àti ìyá mi lọ lé ẹni tó yẹ kó ní property kankan jáde kúrò nílé.
Oh my God.
Tùmí nínú.
Ẹ tún wá wo kò tán síbẹ̀. Ìyàwó tá à ń ṣe lẹ́nu jẹ́jẹ́ mọ̀ wípé ọkọ àfẹ́sọ́nà Tùmínú gangan ni àbúrò olójú kòkòrò olójú wòǹkòwòǹkò iná tún gbà wọ́n lọ́wọ́.
Tọkúnbọ̀ ń gbọ́.
Ẹ wá wò ìyẹn kékeré nínú nǹkan tó ṣe. Bọ́rọ̀ ṣe rí gangan ni.
But madam, kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Báyìí kọ́ la ṣe jọ sọ o. Agreement èmi àti yín nígbà tá a máa ṣe deal ni pé gbogbo bá ti ṣe ń wọnú àkáǹtì títí yín, lèmi náà á máa gbà láti. Látọjọ́ ọjọ́ èmi ì rí nǹkan kan.
The law, báyìí ń sọ̀rọ̀ báyìí. Ṣé mo jọ ẹni tó wà dubious sí yẹn ni? Mi ò kí ń go back on promises o. Tí ò bá nídìí, ẹ̀yin náà lè máa ní obìnrin ò ń jẹ́ kúmúlú. Èyí tó bá jẹ́ kúmúlú á jẹ́ kúlókòólú ilé wọn nìyẹn. Tèmi yé mi náà. Ṣé tó bá wọnú àkáǹtì mi, ẹsẹ̀kẹsẹ̀ lẹ fẹ́ kí n máa transfer sí mi? Bẹ́ẹ̀ ni, ó déwájú ó ń dẹjọ́. Tó bá ń wo bí transaction ṣe lọ, tó ń rí pé èmi àti yín jọ ń ní nǹkan, wọn ò wá ní béèrè pé kí ni nǹkan tá a jọ ń ní pọ̀. Ẹ̀yin ní sùúrù, èmi ni mo ti sọ fún yín, a dẹ̀ ti jọ agree lórí sharing formula. That is not a problem. And secondly, ẹ jọ̀ọ́, Dìlọ, mo fẹ́ bẹ̀ yín nítorí Ọlọ́run. Ẹ má ever, Dìlọ, kí ni mo wí? Ẹ má ever wọ inú ilé wá bá mi discuss irú nǹkan báyìí mọ́.
Kí ló dé?
Ẹ ó tọ́ ni, ẹ mọ̀ pé àwọn ọmọ mi wà around mi. Tí wọ́n bá gbọ́, kí ni mo fẹ́ ṣe lálàyé?
Ẹ madam, ṣé ti rí yẹn ò kí ń ṣe ẹ̀bi tèmi? Kò ń ṣẹjọ́ mi. Nígbà tí èmi náà ń pè yín látọjọ́ yìí, tẹ́ ẹ gbé kọ́, ẹ fẹ́ kí n ṣe ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Tí mi bá gbé aago, ẹ dẹ̀ rò pé bóyá mo busy at that particular time, màá dẹ̀ pè yín padà.
Madam, ẹ ní bínú ni.
Ẹ má nífẹ̀ẹ́ owó ju nǹkan mi lọ, kí ló dé?
Ṣé ẹ ti rí tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ owó báyìí, èmi àti owó àjọmúlẹ̀ ni. Ṣé ẹ ti rí tó ní tó bá ti jẹ́ ti tèmi lọ́rọ̀ owó tí ó bá ti tètè kàn mí lọ́wọ́, má bẹ̀rẹ̀ sí ní máa panic bí ìgbà tí ẹbí wọn fẹ́ gbá mi ni.
That's take it easy pẹ̀lú mi, ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má kó bá mi.
Èmi náà sọ bẹ́ẹ̀. Di adé ló sọ fún mi. I told you. Mo ní lọ́ọ̀yà onírọ̀ burúkú ẹnu ẹ̀ bí ẹnu ìwò ìdí àyè àwọn ìwà. This man is a liar. Mo mọ ẹgbẹ́ tí mo ní ẹgbẹ́ mi ò lè ṣe lọ́kọ̀ bẹ́ẹ̀. Now tell us, báwo ni ọ̀rọ̀ will ṣe jẹ́, Mr. Lawyer?
Kí ni? Kí ló ṣe yín?
Mo ń gbọ́ oró mú mi láti inú mi.
O ó bá yín lójijì àbí?
No, ẹni sùúrù. Tí ó bá sọ̀rọ̀, ọlọ́pàá máa wá kó gbogbo wa bí.
Better, better, better.
No, uncle, ẹ take it easy. Ṣé ti rí, kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n ṣàlàyé. Ṣé mo kí mi ni family doctor, sorry, family lawyer yín. N tó ṣẹlẹ̀ ni pé lóòótọ́ ni olóògbé fi 12 billion lẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe kà ní inú first will yẹn. Àmọ́ sharing formula yẹn òun ló yàtọ̀. N tí olóògbé sọ ni pé kí n fún Tùmí nínú ní 75%. Ẹ jẹ́ kí n ṣàlàyé. Wọ́n wá ní kí n fún àwọn family ní 15, kí n wá fún ìyàwó wọn ní 10%. Mo ṣe ṣàlàyé nìyẹn. Àmọ́ nígbà tí mo wá fẹ́ ṣe kinní yẹn bí olóògbé ṣe sọ, níyàwó wọn wá bá mi, wọ́n wá bring other ideas. Mo wá ní pé èèyàn gbọ́dọ̀ dá ọ̀rọ̀ obìnrin nù. Mo wá mú idea wọn yẹn, mo wá ní kí n mú lò kó lè bá a dá fún wọn ni. Ṣẹ́jẹ̀ rí o, bí ṣe fẹ́ ṣe nìyẹn ìníṣẹ́.
Will you shut up well? Ẹgbẹ́ mi ní sùn. Don't say anything again. Don't be mad.
Ẹ má bínú sá.
Ẹni àwọn ọmọ yàrá gidi. Bọ́ọ̀lù ẹ̀ ṣe dá síwájú bẹ́ẹ̀ lọ́gbọ́n ṣe máa dá.
Wọ́n ṣe pé o, wọ́n ṣe pé ẹ jẹ́ kó sọ̀rọ̀. Yes.
Ẹ̀yin àná mi, òru mímì náà lóòótọ́, ó tiẹ̀ dá mi tàbá dé. Ẹ̀yin Yorùbá bọ̀, wọ́n ní aya burúkú dùn ún ní, ṣùgbọ́n àna burúkú ò ṣe é ní. Tókunbọ̀, èmi sì nìyẹn.
Ma. Bẹ́ẹ̀ ni ma.
A sì ń fẹ́yàwó nínú ilé yìí o, nínú ẹbí yìí. Ó bá rí bẹ́ẹ̀, ilé yá. Ẹ fún bàbá ẹ̀.
Ọmọ wa ò ní dánmọ̀ lọ́mọ o.
Ọ̀pọ̀lọpọ̀ gbọ́ ayé wọ́n ti wà lórí 2go, ó tiẹ̀ sì máa ṣùgbọ́n the lucky orí Instagram ló wà.
Ọ̀tẹ̀ send me, send me.
Ọmọ kan tó máa ṣe é sìn wá ya picture àwọn celebrity Genevieve Ọmọ́tọ́lá, Tonto Dikeh, Fúnkẹ́ Akíndélé, Fathia
Yeah.
$150 million.
Balógun, wà wá gbé picture ayé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tiwọn.
What's wọlé?
$150 million.
Hold on, by the time tó bá
Are you sure?
Like seriously, boss.
máa ṣe jọ má gbàgbé aṣọ kan tó bá wọ̀ ni o gbọ́dọ̀ change ẹ̀. Má change aṣọ o, torí pàṣípàrọ̀ ògo ni.
All right.
By that time ògo ayé abúyọ.
Ó ní owó tó tó yẹn lákàntì.
Àmín sà.
Wait, wait.
Wọ́n kó wọ́n tún ṣàmìtì. Èmi mo gbàdúrà fún Ọlájùmọ̀kẹ́ tó fi blow láyé.
Don't worry, don't worry. Don't worry, don't worry. You won't hear.
Ló yẹ kó máa lọ tẹ́lẹ̀ school tí ò gbọ́, èmi mo gbàdúrà fún pé lọ máa ta búrẹ́dì.
Next time, don't lie.
Ṣẹ̀ǹráyé lóde. Máa ló tí ó nírú. Ọlọ́run ní ń balẹ̀ ṣinṣin, ní ń balẹ̀ ṣinṣin, Ọlọ́run ní ń balẹ̀ ṣinṣin. Bẹ́rù ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ́ ẹ̀yin èèyàn mi. Inú ayé máa láyé wa ó mò ń tẹnu mọ́ ṣẹ́ẹ̀rì wà wọ́n. Ẹ wo ọmọlá tó ń ráre kiri o, ṣẹ́ẹ̀rì wà wọ́n o. Tù mí nínú, tù mí nínú, kò sẹ́ni lè mọ̀ ọ̀pọ̀ o. Bí ọlọ́mọ bá ò bá fẹ́ ní lọ dẹ̀dẹ̀ ní àkìtà bẹ̀rẹ̀ ẹni afẹ́ ní gàjèrè lọ lójú ẹni